100 million naira.
Any member mi tó bá join any group tó bá bẹ̀rẹ̀ dálẹ̀ is a counterfeit. But ẹ jẹ́ kólúkálukú dẹ́gbẹ̀ tiẹ̀ lẹ̀. Ẹ má jẹ́ kó rò pé ẹ lára tó ẹ má bára ẹni kankan o. Ó easy láti dẹ́gbẹ́ lé o, àti sustain ẹ̀ lóṣòro.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ òdùn bí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Lónìí mi ò ní ọ̀rọ̀ sọ púpọ̀. Mo fẹ́ fún Ààrẹ Ọ̀nà Kakanfò, mo fẹ́ fún lésì ọ̀rọ̀ ẹ̀ ní níbi ọdún Ifá tí wọ́n ṣe. Mo dẹ̀ fẹ́ kó wá, mo fẹ́ fi yé wípé Ìgbòho Ìrù Ẹkùn ti di worldwide accepted. Gbogbo ibi tó bá ti lọ ló ń bẹnu àtẹ́ lu Ìrù Ẹkùn. Àwọn tó sọ nínú fídíò ẹ̀ tó ṣe níbi ọdún Ifá, mo sì máa play fídíò yẹn, gbóyè máa rí àwọn tó sọ yẹn ni mo fẹ́ fún lésì ẹ̀ pé Ìgbòho kọjá ẹni tó máa dẹ́gbẹ́lẹ̀, tó bá wá di pé tó bá tásìkò kan tí Yorùbá bá rí pé ó ń tọ̀ wọ́n, wọ́n á wá padà lẹ́yìn ẹ̀. Kò sẹ́ni padà lẹ́yìn, no going back lélẹ́yìí lọ́tẹ̀ yìí. Ìrù Ẹkùn has become Yorùbá security. Bí Àmọ̀tẹ́kùn ṣe jẹ́ Yorùbá security, bẹ́ẹ̀ náà ní Ìrù Ẹkùn. Wọ́n jọ gbogbo wọn nísìn, wọ́n ti harmonize ara wọn papọ̀. OPC nìkan ló dá yàtọ̀. Ẹgbọ̀n pọ̀rọ̀ lọ́gbọ́n ìkan náà níta ṣe èrè ló máa ń dá yàtọ̀. OPC nìkan, OPC Gani, torí àwọn OPC tó kù ti join Ìgbòho. OPC Gani nìkan ló dá yàtọ̀, ló dá wà, torí òun nìkan ló gbọ́n jù, òun nìkan ló lórí. But OPC tàwọn míì, Àmọ̀tẹ́kùn, kí làwọn bàbá yìí jẹ́, Àgbẹ̀kọ̀yà àtàwọn security out, kódà títí máwọn army, police, gbogbo wọn náà ti jọ harmonize papọ̀ báyìí náà jọ ń ṣe pẹ̀lú Ìrù Ẹkùn. Mo dọ́lé Ìgbòho lánàá, àwọn pictures kan tá a rí online táwa sọ pé Photoshop ni, wọ́n ní Photoshop ni. Inspector General Disu tó wà bẹ́ẹ̀ sí àti ọ̀gá àwọn DS, mo ní gbogbo wọn tán jọ ya picture báyìí rẹpẹtẹ tó tó lẹ̀ báyìí. Mo ní ṣe wọ́n sọ pé àì làwọn fídíò làwọn pictures yìí. Ó ní àwọn náà lẹ́rí hùn, ó yẹ àì náà ni ẹ máa wò. So gbogbo wọn sì wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ìgbòho. Wọ́n ti rí i pé máa yìí ní information tó tó, ó lè bá wa ṣiṣẹ́, olóòótọ́ èèyàn ni. Tí Buhari ni ò fẹ́ gbóhùn ẹ̀ tẹ́lẹ̀, tó rán mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí kò ní gba Fúlàní apanirun láyè láti máa pa wá ní. Fúlàní dẹ̀ ní Buhari. Buhari ò like ẹ̀ ló ṣe ní kan lọ gbé Ìgbòho bọ́. Àwọn ìjọba tó wà bẹ́ẹ̀ sí, ìjọba tó nífẹ̀ẹ́ aráàlú, ìjọba tó fẹ́ kí security kó wà ní, kó kí ààbò kó wà fáwọn ọmọ Yorùbá, kó wà fún ọmọ Ìgbò, kó wà fún ọmọ fún Haúsá, kó wà fún Nigerians, níjọba tó wà bẹ́ẹ̀ sí. Tó bá wẹ́rẹ́ nìkan tó ń jà fún ààbò ìran ẹ̀, wọ́n máa acknowledge ẹ̀. Tó dẹ̀ rí pé kì í ṣe fún violence, ó fi òótọ́ kún, wọ́n máa acknowledge ẹ̀. Òun ló fà á tó fi approve Ìrù Ẹkùn. Wọ́n rí pé eléyìí ó ready lóòótọ́. Mo bá àwọn ọ̀rọ̀ kan lẹ́nu Ìgbòho lánàá tí ò ṣe sọ síta, bẹ̀tìjọba mọ̀ pé Ìgbòho wúlò fún wa, ilẹ̀ Yorùbá gan mọ̀ pé Ìgbòho wúlò fún wa. The same Ìgbòho yẹn ní Gani àtàwọn ọmọ ẹ̀ wá fẹnu rí dínkù kiri àti Ìrù Ẹkùn náà fẹnu rí dínkù kiri. Kò fẹnu já wáyà mọ́, kò fẹnu wú géètì mọ́. Ó ń ṣò fíìmù ló tó kàn ní ìsìn. Wọ́n tún ti gbà pé fíìmù yẹn original ni. Ní tó tún kàn sí ni pé ẹgbẹ́ yẹn ò ní pẹ́ wó, wọn ní pẹ́ padà lẹ́yìn ẹ̀yẹn ló tún kù sí. N tó ń pè ní slandering, ìbanilórúkọ jẹ́, kò yá kó yàtọ̀ sí n tẹ́ ṣe. Ẹ wá yẹ kí n sọ fún yín o, Ìgbòho ti Irú Ẹkùn ti wà worldwide accepted. Kódà gbogbo àwọn balẹ̀ Yorùbá ti accept ẹ̀. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Gani sọ.
You need as a leader, you have to be an intellectual and you have to be honest. Tó o bá lè ní principle tí o bá tẹ̀lé débì kan, tọ́lá mọ̀ pé òun táwọn ni wọ́n padà lẹ́yìn bí ìyàwó.
Àwọn ọ̀dẹ̀ ti pé 32 years in existence. Ẹgbẹ́ yóò wọ́ kò fọ́. Ẹgbẹ́ kọ́ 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 lọ́ pàpàpàpà tí ò tiẹ̀ ó yẹ
Ó yẹ kó jó, ó yẹ kó yọ̀ o, ó yẹ kó jó o, ó yẹ kó yọ̀ o. Ẹni aráyé pàápàá tí ò tiẹ̀ kú rárá, ó yẹ kó yọ̀ ọmọ yàdúrà, ó yẹ kó jó.
Aṣọ kakí yóò bá jẹ́ kí n wọ̀ lọ sí pàdé bí adé aṣọ kájà mọ̀ sí ọ̀wọ́ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan ní òun wọ agbádá. Ṣákítọ́lá òun agbádá ní. Gbogbo bàbá lámilámi agbádá ló wọ̀ fún wa àti ayé ẹ̀. Bàbá Awólọ́wọ̀ agbádá ló wọ̀ fún wa. Ẹ̀ ẹ̀ wọ́n ní ìjọba alágbádá. Ẹ̀jọ̀ Abíọ́lá tí ò bá wọ suit, agbádá ló máa wọ̀ pẹ̀lú ìpínlẹ̀ ẹ̀nà bí. Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣòlòṣì. Ìró olòṣì ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ilé ayọ̀ ló ti máa ń rí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò bá lọ sógun. Ààrẹ Ọ̀nà Kakanfò bá lọ sógun, ojoojúmọ́ bí ọdún nílé Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Àwọn tẹ̀mí wọn kọ́ àwọn ìjọba wa tó cancel history tó jẹ́ káwọn ọmọ wa kọ́ ìtàn ni. Ìkan náà sọ pé ó ní wọ́n máa ṣọdún ẹ̀pà, wọ́n máa ṣọdún ẹ̀pà ní à. Nǹkan tá à ń ṣe yìí, òun ló pè ní à ń sustain identity wa gẹ́gẹ́ bí Yorùbá. If you don't promote your culture, if you don't promote your tradition, if you don't sustain your identity, there is no way you can liberate your people. The foundation of liberation is for you to sustain your identity, is for you to sustain your tradition and culture. Tó o bá ti mọ culture ẹ̀, tó o gbàgbọ́ nínú Yorùbá nìsín, there is no way you can liberate your people. Lẹ́pẹ́ terrorism terrorism ló believe lórí, you can't liberate your people.
Ẹ níṣẹ́ ẹgbọ́n kan tí Gani sọ báyìí, ẹgbọ́n ogun tó wí. Àwọn tí wọ́n ń sin Gani tán sọ́dọ̀ Ọlọ́run wọn, àwọn yẹn nìkan ló kù lẹ́yìn Gani. Gbogbo ọmọ Yorùbá tó wà lágbàáyé, I am too sure gbogbo wa ò ṣe nbà. Mo ti panu mọ́ ti pẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ rí pé mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ lẹ́nujọ́ mẹ́ta bọ́. Gbogbo ìgbà tó bá ń jáde tó wá attack Ìrù Ẹkùn làwa máa máa fún jẹ padà. Ó lè attack ntọ́lọ́hun ti ṣe sẹ́ẹ̀. A ní kó o gbà fọ́gà ẹ̀ gbà pé Ìrù Ẹkùn yìí ó ṣe Olúwa ni tí ò ṣe é dá dúró. Ẹni tó di bàbá Ọ̀ní fún ní 100 million, tó di Aláàfin tó fún ní 1 million, mo mọ̀ pé Aláàfin tó ṣe máa fún sí. Wọ́n kàn fún gbà yẹn gbà tó wà ní ogbó. Aláàfin kàn fún gbà yẹn pé kó lè mọ̀ pé mo support yín, ẹ gba 1 million yẹn máa fi jẹun. Aláàfin ò tí ì fún lówó títí wọn. Wọn pa Aláàfin wọ́n ń ṣẹgẹ, wọ́n ń rẹkẹ ni pé ókè, ṣé Ọ̀ní ti fún ẹ 100, bóyá 500 Aláàfin náà máa gbé fún àti mọ̀. Àwọn ọba méjèèjì tá a mọ̀ ní olórí ọba ilẹ̀ Yorùbá ti fún ní, wọ́n ti fún ní full support. Kódà ó tún ní pètò tí Ọ̀ní pè pàápàá, ó tún ní ìpè tí Ọ̀ní pè gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ support ọmọ yìí. Gbogbo ẹni bá ní nǹkan nu yẹn fi support Ìrù Ẹkùn. Ó yá nà ni wọ́n wá ń rí dínkù. Ẹgbẹ́ ògbó òsì dágàyàgà tó sọ mẹ́ẹ̀. Tọ́ bá kó wọn débì kan tí Yorùbá rí tó ń tà wọn ni wọ́n á padà lẹ́yìn ẹ̀. Erin bo ló ń padà. Ìjọba ti dá ìrù Àmọ̀tẹ́kùn sílẹ̀, ẹ̀rí k'anybody padà lẹ́yìn Àmọ̀tẹ́kùn. Ìrù Ẹkùn àwa ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ. Yes, ìwọ tó jẹ́ pé gbogbo àwọn ti sọ ẹ́ dọba, gbogbo ọba ilẹ̀ Yorùbá dẹ̀ ló ti rí fín, gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ló rí fín. Ọmọ kékeré wá dìde wá bínú, ọ bínú kú ni. Ìwọ àti Mr. Caro White Dáúdà, ẹgbẹ́ yín àti Onígbòmọ̀kó Park, gbogbo yín bá pátá tínú ń bí pé Ìgbòho lọ. Ẹ̀wọ̀ level tí Ìgbòho ti dé. Olórin kan ó ní àwa ò sí ní level yẹn mọ́, àwa ò sí níbẹ̀ yẹn mọ́, ibi tẹ́ à sí níbi tẹ́ fi wá sí wọn àti jìnnà. Ó ti upgrade gan level Ìgbòho, level Aso Rock style, àwọn Aso Rock level. Kò sí àwọn níbo lẹ́wà ní ọ̀nà Ìyànà Pàjá, ọ̀nà Ìyànà Pàjá level lẹ́yìn sì wà. Àwọn ọmọ level tí Tá a bá lọ Yànàpá, Yànàpá tí máa rẹ́ yẹn level tẹ wà nìyẹn. Aso Rock level, worldwide accepted ẹgbẹ́ onígbòho kójọ tí gbogbo àwọn bá dẹ̀ lọ́wọ́ sí. Ọba tí wọ́n jẹ ọba nù OPC ni. Ẹ wọ ọba ìjọ jẹ́ wọ jẹ́ kọ́ wò wọlé ọba. Ẹ ríran wò, láìṣe Aláàfin, láìṣe Ọ̀ọ̀ni, láìṣe Aláké, láìṣe Àwùjalẹ̀, láìṣe àwọn ọba ńláńláńláńlá bóyá ń bo forí balẹ̀ fún. Ẹ wá ní kí lè pọ́n àwọn àgbàlagbà lé, kò lè pọ́n wọn lé. Nígbà tó jẹ́ pé àwọn ẹgbẹ́ àwọn àgbàlagbà ẹ̀ náà ń dọ̀bálẹ̀ fún náà, forí balẹ̀ fún náà, àdọ́ ẹ̀. So he has seen himself as teen God, as Alpha and Omega on everybody. Àwọn náà dẹ̀ ni wọ́n jáde tó ń sọ̀rọ̀ sí gbogbo tẹ́ ń rí yẹn, pàápàá jùlọ lọ́wọ́ ọ̀tún ẹ̀, Mr. Caro White, wọ́n pọ̀ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. So Ìgbòho ṣò fíìmù títí ẹ̀, ó ti ṣó ẹ̀ dé fẹ́ báyìí. Ọ̀ọ́ni wọ́n ti gba fíìmù yẹn lọ́wọ́ ẹ̀. Ìgbòho tún ti ṣe fíìmù ẹ̀ lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo wa ti rí fídíò yẹn àti gbọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí ni. Yes, mi bá sọ̀rọ̀ lé lórí lánàá, ṣùgbọ́n mo lọ sọ́dọ̀ Májàsọ́lá fúnra rẹ̀ lánàá. Èmi àti ẹ̀ ní ọ̀rọ̀ kan. Kódà Kóìkì ó dé bá mi ń bẹ̀, ó dẹ̀ ní kí n bọ́ òkí gbogbo àwọn fans mi pátápátá. Yes, àfi bíi pé gbogbo àfi meeting síbẹ̀ ẹ̀ lánàá ni àkọ́pàdé bẹ́ẹ̀, àkọ́pàdé bẹ́ẹ̀. Now, àná ló yẹ kí n ti sọ tí mo wá sọ yìí, torí wípé mo fẹ́ kí Gani fún rẹ̀, Gani Adams, lọ́dọ̀ tèmi kò ní respect mọ́. Yes, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Fíìmù tí Ìgbòho ń ṣe káàkiri, Ọọ̀ni bá ní kí Ìgbòho wá ṣe irú ẹ̀, kó wá ṣe irú fíìmù yẹn fáwọn. Wọ́n láwọn like fíìmù yẹn, fáwọn fẹ́ wò. Ṣé rí kinní kan ni mo fẹ́ káwa Yorùbá mọ̀, àbí gbogbo èèyàn tó ń wò mí, iṣẹ́ Yorùbá nìkan? Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́? Ẹ̀kọ́ ńlá ni kó jẹ́ o fún àwọn ẹ̀dá èèyàn. Ọlọ́run máa kárí o. Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ṣe wáàsí fún wa. Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ṣe wáàsí fáwọn èèyàn. Bó o bá rẹ́nikẹ́ni tó ń dáa fún, má bínú ẹ o. Ẹ gbọ́ mi sá, ẹ gbọ́ mi mà. Bẹ́ẹ̀ bá rẹ́nikẹ́ni, ó lè jẹ́ ilẹ̀ tọ̀ dàgbà, kó ṣáájú yín kọ́lé, kó ṣáájú yín ra mọ́tò, ẹ má bínú ẹ̀. Ó lè jẹ́ pé òun àtọmọ yín lọ́jọ́ jẹ́ ẹgbẹ́ tẹ́ẹ̀dẹ̀ mọ kékeré ẹ̀, ẹ fi ilẹ̀ fọlọ́run, ẹ ṣáà máa dunnú sí i tó ń ṣe yẹn, kẹ́ máa wá fi tiẹ̀ náà tọrọ fọmọ yín. Tó bá dẹ̀ jẹ́gbẹ́ náà ní bóyá ẹjọ́ jáde school, àbí ẹ ṣáàjọ ọmọ kékeré ara yín, ẹjọ́ ọmọ ọgbà tẹ́jọ́ ṣe kékeré, but all of a sudden fúrù òun kàn dìde ní Ọlọ́run bá gbéga, ẹ má bínú ẹ̀. Ṣé nínú ayé, ilé ayé tá a wà yìí, Ó fẹ̀ débi pé kò sẹ́ni tí ó gbà láyè, kò sẹ́ni tí ó gbà láyè. Ẹ wàá gbọ́ tuntun, ẹ jẹ́ tó fi kàn kún. Ṣé ẹ rí, ó lè jẹ́ gbígbéga ẹni yẹn, ó lè jọ̀wọ́ gbígbéga tọ́lọ́ ń gbéga yẹn ní gbígbéga tiyín náà wá wà ìyẹn tẹ́ ẹ bá dunnú sí, tẹ́lẹ̀ farabalẹ̀ fún un. Ó lè já gbéga tiyín fúnra rẹ̀, ó lè já tara ẹni yẹn lọ́lọ́run máa ti ṣe. Kí ni mo try láti sọ? Ní gbogbo ilẹ̀ Yorùbá, Gani Adams, orúkọ yẹn kì í ṣe orúkọ tó bò, orúkọ tó clear ni, orúkọ tó jẹ́ kó ti halẹ̀ ti kẹ́ ni. Mo ti ń gbọ́ orúkọ Gani Adams, èmi ti ń gbọ́ láti 90s, láti 90s mo ti ń gbọ́ orúkọ yẹn. Yes, everybody knows. Kí náà mọ̀ sí prominent member of OPC. All of a sudden, ó gba template mẹ́tò ní lọ́wọ́, òun náà di controller OPC, no problem. Ọlọ́run ló gbé síbẹ̀ ń gbà yẹn, kò dẹ̀ sẹ́ni tó jowú ẹ̀. Ṣé ńgbà tí Gani di ẹ táyé mọ̀ yẹn, ṣé kò sáwọn kan táyé ti mọ̀ tẹ́lẹ̀ ni kó tó di pọ́n wá mọ̀ Gani? Mélòó nínú wọn náà tàkù ẹ̀ nígbà tóun dá OPC sílẹ̀? Àwọn ẹgbẹ́ kan wà tó ti wà nílẹ̀ Yorùbá before OPC tá à ń pè ní Àgbẹ̀kọ̀yà. Kí ló dé táwọn Àgbẹ̀kọ̀yà ò bínú wípé OPC kàn dé all of a sudden, ó wá tẹ àwọn rí wá? Kí ló dé àwọn yóò bínú? Ayé ò tiẹ̀ gbóhùn wọn, ayé ò tiẹ̀ mọ̀ pọ́n exist, bẹ́ẹ̀ wọ́n wà. OPC sáré di prominent Yorùbá security outfit, táyé sáré mọ̀ pé àwọn ẹgbẹ́ OPC o. Ńgbà tí láyé Tinubu, láyé Ọbásanjọ́, wọ́n halẹ̀ gan láti 1999 to bí 2000 and kìíní kan yẹn, wọ́n halẹ̀ gan. Ok, ayé tẹ̀lé wọn, kò sí wàhálà. Kí ló wá dé tọ́nà wa tún sọ pé mo tún fẹ́ fa Ìgbòho náà yọ o, mo fẹ́ rán òun náà ṣẹ́ o, tẹ wá di wèrè sí Ìgbòho, tẹ́yìn OPC ti Gani Adams, tẹ wá attack personality Ìgbòho? Ẹ mọ̀ pé ń tẹ́ ẹ ṣe yẹn káyé bá máa gbọ́ yín mọ́ rárá ni, tọ́rọ́ lọ́wọ́ mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ó lẹ̀ ń ké káàkiri. Tí ó bá sáwà tá à ń bá yín lo fídíò tẹ́ ẹ̀ ṣe fún Ìgbòho, ẹni mélòó ló ń wò? Ẹni mélòó ló ń wò? Ẹni mélòó ló mọ̀ pé bú Ìgbòho? Níjọ́ tá a ti gbé fídíò yín mọ́ sí, ta ló gbọ́ bẹ́ẹ̀ ṣe fídíò lójoojúmọ́? Ẹni mélòó ló wá rí yín wò? Ìtọ́ pèpàyé padà lẹ́yìn èèyàn kò jù bẹ́ẹ̀ lọ. Ayé ò mọ̀ yín mọ́, ayé ò bú wọn rí ti yín rò mọ́, ayé ti yí ṣé rí ayé. Kódà àwọn olóyìnbó sọ fún wa pé this world do rotate. Wọ́n kọ́ wa secondary school pé rotation and revolution of the earth, ó máa ń rotate round the orbit, ó dẹ̀ máa ń lo 360 days láti rotate tán, náà ń pè ní full calendar. Nígbà míì á lo 365 days, ìgbà míì á lo 366 days. Tí tó bá lo 366 days, wọ́n ń pè ní leap year. Full calendar, ọdún mẹ́rin mẹ́rin dẹ̀ nìyẹn máa ń ṣẹlẹ̀. So this world do revolve round the orbit. The world is not spherical, it's not flat, rather the world is spherical. Ohun tó oval shape báyìí. Ṣé ẹ wá rí bó ṣe jẹ́ oval shape yẹn? Kákun bí ní pupa, kákun bí green, kákun ní yellow, kákun bí báyìí ní white. Bó ṣe ń yí yẹn, nígbà míì àyí green sọ́dọ̀ ẹlòmíì, nígbà míì àyí red sọ́dọ̀ ẹnìkan. Nígbà tó wá yí green sọ́dọ̀ ẹnìkan yẹn, gbogbo ayé á máa yìn, wọ́n á máa gbọ́. Má bínú o, ó sì padà bọ̀ wá yí sí red lọ́dọ̀ ẹ̀. Bó bá wá yí green sọ́dọ̀ tiẹ̀ táyé pariwo ẹ̀, tó bá padà lọ yí red sọ́dọ̀ ẹ̀, tó yí green sọ́dọ̀ ẹ̀ lòmíì, má bínú ẹni tó yí green sí yẹn. Ìtọ́pẹ̀ rotation of earth ni ẹ̀. Lọ́wọ́ yìí, green ti yí kúrò lọ́dọ̀ Gani. Ìbálẹ̀ má yí kúrò, kánígbà kání kí Gani gba ká mú, kò bá má yí kúrò, kò lé. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Ìgbòho dìde, bí Gani ò bá kí ń ṣe onílara ẹ̀dá, kó jẹ́ pé ṣe ló sọ ẹ́, ìwọ náà tún wá, ó yẹ ẹ máa bọ̀.
Pè lábúrò mi, àbúrò ẹni. Gbogbo èèyàn lè dispute pé Gani ò jù Ìgbòho lọ, Gani jù lọ lọ́jọ́ orí. Ok, àbúrò mi, yáyá máa bọ̀ nbí. Bá a ti ṣe lé ní bá a ti ṣe lórí ajájọ pamọ́ pọ̀. Kọ́mọ ẹni mi la ní òun náà làwọn Fúlàní tó lókun bí tá a máa gbà. Ó yá, wà wá tò sẹ́yìn ẹ̀ báyìí, wà wá dúró báyìí nípò bàbá àgbà, wà wá dúró nípò bàbá àgbà. Bóbi sì ṣe ń lọ làwọn ọmọ tí ń lé Ìgbòho náà máa máa lọ ni wọ́n máa máa give command. Di ọ̀la, di ọ̀la, Gani ìbá máa shine ni. Dọ́là ìbá máa shine ni. Kó jẹ́ pé gbogbo wàhálà Ìgbòho lọ́tún, gbogbo wàhálà ẹ̀ ló sì yẹn, kó kàn tiẹ̀ máa wá pé ó máa participate o, ó máa wà nípò special adviser máa ní o, ó wà nípò bàbá àgbà. Kó sọ pé wá wá wá, ó ṣe wọ́n mọ̀ bò wọ́n má bọ̀ ẹ, àwọn ọmọ ogun 50 million àbí mélòó lẹ ló wà lẹ̀, bí 5 million ni, àwọn ọmọ ogun 5 million náà wà bí. Ó yẹ kó yá, gbogbo yín, ó yá yá, tẹ̀lé ẹ, tẹ̀lé ẹ ti lọ́wọ́ yìí o. Òun ni mo yàn, ni mo yàn. Ẹ tún wo statement yẹn, òun ni mo yàn. Ìwọ màkọ́ yóò máa mọ bó ṣe bẹ̀rẹ̀. Ìgbòho tó mi mọ̀, he will be submissive, I know him for sure. Ṣèbó tí wá bá lọ, tí ń lọ bá lẹ́kọ̀ọ́, tó ní ṣe bàbá mi, bàbá mi, tó tún fi nǹkan sórí àga fún jókòó nítorí ìlara. Bẹ́ẹ̀ náà ṣe máa tó kò ní di ọgbọ́n bọ̀, torí pé ò fẹ́ kí Ìgbòho, ò fẹ́ kẹ́lòmíì tó dìde aside from you. And while you were reigning, ààrí advantage kan báyìí látara ẹ nílẹ̀ Yorùbá. Ó wá káwọn Dàúdà ṣe Dàúdà àmọ̀rọ̀ ṣùgbọ́ òkú wọn síta. Àbá lọ báyìí yẹn, orí máàlì yẹn, Dáúdà Karo White, ẹ̀kọ́ síta, oníkan máa sọ̀rọ̀. Mr Onígo Mungo Park, òkó síta, oníkan máa sọ̀rọ̀. Àtẹnimọ̀rọ̀ sọ, àtẹni ò mọ̀rọ̀ sọ, gbọ́ wá fẹnu já tọ́ọ̀kì. Wọ́n mọ̀ pé gbòó ní ó ní àwa wèrè kan lẹ́yìn tó yẹ pé àwa fún yín jẹ gan, ayé ògbóhùn ọmọ báyìí. Natural death ni wọ́n kú, kì í ṣe pé wọ́n kú láyé o, àmọ́ wọ́n ti dẹ táyé ògbọ́n pa ẹ̀ mọ́. Tá a bá stop lẹ́nìí, tá a sọ̀rọ̀ OPC mọ́, tẹ fún wọn 2 years, wọ́n tiẹ̀ ní mọ̀pọ̀ wà láyé, wọ́n tiẹ̀ ní mọ̀pọ̀ exist. I'm telling you, wọ́n máa kùtà. 2 years gan ti pọ̀ jù. Ẹ̀yin náà, ẹ wo ohun tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ Aláàfin, àwọn ọba ńláńlá méjì ilẹ̀ Yorùbá. Aláàfin fún Ìgbòho 1 million, Ìgbòho dẹ̀kọ́ ló fún, Ìrù Ẹkùn ló fún. Mo fojú mi rí alert yẹn lánàá báyìí. Ìgbòho parọ́ o. Aláàfin fọwọ́ sí Ìrù Ẹkùn débi pé fún Ìrù Ẹkùn ní 1 million, ẹ fi jẹun. Bàbá kìíní, bàbá kejì bá tún pè, Ìgbòho máa bọ̀, ó tún dé fẹ̀ látọ̀dọ̀ ráńfẹ́, ó gbà 100 million rẹ̀. Kí ló tún kù o? Ta ló wá kù tí ó sì lẹ́yìn Ìgbòho, tí Aláàfin tó dúró sọ́tún, tí Ọọ̀ni dúró sósì, lẹ́yìn Ìlú Ẹkùn kan ṣo? Kí ló wá tún kù? Endorsement wo ló tún kù tá à ń retí ilẹ̀ Yorùbá? No more endorsement tá à ń retí ju wípé gbogbo ilẹ̀ Yorùbá ti key in sí Ìlú Ẹkùn. Ìlú Ẹkùn has come to stay. Ẹ̀sọ́jọ́ tí Ọọ̀ni tó ti fọ́ OPC ní 1 million gbẹ̀yìn, kí ọmọ ká tó máa ká má tó sọ pé 100 million. Ìtúnṣe owó nìkan pẹ̀lú Hilux ṣàtà, Hilux, brand new Hilux ni bàbá tó ń gbé fún Ìgbòho. Wọ́n ètò nylon wà gbójú ẹ̀ báyìí, àwárí lánàá, wọ́n ti nylon sì lẹ nylon mójú ẹ̀ báyìí, tuntun, brand new, brand new one tí iná wà lókè lórí ẹ̀. Mo fi ta lu ẹkùn lọ́rẹ́ látọ̀dọ̀ Ọ̀ọ̀ni. Èmi àti Kóìkì dúpẹ́ lọ́wọ́ bàbá lánàá. Ẹ̀ náà, Ọọ̀ni dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lánàá tó yẹ kí Ọọ̀ni fi lórí àpèrè àṣẹ ilẹ̀ Yorùbá. Ọọ̀ni jókòó, wọ́n pe gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo òjòyè ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá pé gbogbo yín pé mi ò mọ̀ fọwọ́ sí Ìrù Ẹkùn, ó yá, gbogbo yín náà fọwọ́ sí, confam. Endorsement tójú yẹn lọ sí o. Èmi ò dẹ̀ tún àwọn tá a bá mú ṣàkóso, tá a mú ṣàkóso, kí dẹ̀ ló tó kù? Gbogbo àwọn ọba tó kù kì í ṣe ṣàkóṣà.
Wọn kì í ṣe ìṣàkúṣà, ṣùgbọ́n tá à ń sọ ni pé àwọn aláṣẹ méjì nílẹ̀ Yorùbá táwọn ọba tó kù ń tòsí lẹ́yìn, wọ́n ti endorse Ìrù Ẹkùn, wọ́n approve Ìgbòho, wọ́n acknowledge iṣẹ́ tí Ìgbòho ń ṣe. Ẹ̀yin kan wá dún kọ̀rọ̀ ẹ̀ ṣe pé ẹ rí pé ẹ kàn waste time nítorí káyé ò mọ̀ ìmọ̀ náà. Owó tẹ́yìn fẹ́ fagbárí gbà, ọ̀fẹ́ ni wọ́n dẹ̀ tún fi lé Ìgbòho kiri báyìí. Ẹ tún máa wò, mo mọ̀ pé àti bàbá Aláàfin gbọ́ pé 100 million ní Ọ̀ọ̀ni fún Ìgbòho, kò ní yà mí lẹ́nu lọ́la tó bá tún pé Ìgbòho padà pé wá ọ̀yá mi náà tún fi 50 million kún. Ọ̀yá náà, 100 million tẹ́lẹ̀, 50 sí, wá tún 50 kún sí, ó tán. Kí ló tó kù? Kí ni Ìlú Ẹkùn fẹ́ rà tí wọ́n ti lówó ẹ̀? Owó tẹ̀yìn fagbárí tẹ̀ fi ń béèrè ẹ ká sáì kìíní ká approve ẹ ẹ dẹ̀ béèrè 20 billion, 20 billion my foot. Ẹ rò pé àwọn bàbá yẹn gbọ́ ni? Ẹ rò pé wọ́n mọ Aláàfin Ọọ̀ni sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ níjẹta yẹn. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan jáde pé aláàbò wa ni wọ́n pè Ìgbòho. Wọ́n ní ẹni tó ń ṣàbò lórí wa, ẹni tó ń ṣàbò lórí ọmọ Yorùbá. That is to say, àwọn bàbá yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ Ìgbòho pé special lélẹ́yìí. Wọ́n acknowledge Ìgbòho as saviour tọ́lọ̀ ń ránṣẹ́. Ìyàgò wá dó sí kọ̀rọ̀, ó ti gbọ́ gbogbo gbèsè ayé ẹ̀ tán. Tẹ́lí ẹ̀mí tẹ́lí ìbàdàn ní 15,000 ẹ̀jẹ̀ kàkà ẹ̀ ní eégún òfo níbo ta ní jẹun tájá jùrù tí n bá tó gbọ̀ mọ́ ayé ò tiẹ̀ mọ̀ kàn exist. Ẹ gbórí tẹ́ni ẹ ayé tilẹ̀kùn, ìwọ ló bá mi ṣí, ayé ti tilẹ̀kùn mọ́ tẹ́lẹ̀ mọ́ Ìgbòho tó lọ́ bá ṣí ibi ó bá mi dé lónìí o, àánú láàrin olú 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 ọ̀run o. Ìgbòho lórí Ìgbòho lórí ẹ̀ ń bá wí. Ìkọ́ tó ní àṣẹ inú èmi lè jọba, orin tó yẹ kí Ìgbòho máa kọ nìyẹn. So kò sí anybody lè ṣe sí ẹgbà fọ́gà yín, ẹ fọmọ ológo lẹ́jọ́ máa lògùn ẹ̀ lọ. Ẹ tọ́lọ́ ń pèdà sọ̀rọ̀ ní Ìgbòho lọ́wọ́ yìí, kò sí anybody lè ṣe sí. When Ìgbòho got there, ó kí bàbá ọmọ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ìgbòho sọ.
Ẹ bá mi ṣe kábíyèsí bàbá mi ò ní o. Ó kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lo gbogbo, tó lè sun gbogbo, ọba tó mú bàbá mi Adéyẹyè wá, tó fi wá wá ẹ̀tù sí gbogbo wàhálà tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ọlọ́run yàrá bàbá pẹ́. Ó sọ̀rọ̀ kanjọ́ tí wọ́n wá wípé Ọlọ́run ló rán bàbá yìí sí wa, Ọlọ́run ló rán bàbá yìí sí wa. Wàlá Ọlọ́run bá rán bàbá yìí, ó wá jẹ́ olórí gbogbo ọmọ Oòduà pátápátá káàkiri ayé.
Lọ́kì ọ.
Bàbá wa fi rẹ̀ lẹ́bi àkìtà, kálukú wa ń wá bẹ̀. Ó fi rẹ̀ lẹ́bi oko, kálukú wa ń mérè bẹ̀.
Lọ́kì ọ Sunday.
Ó fi gbogbo nǹkan tó ní àtọ́lá àti yìí. Bàbá tó wá jọ mí lójú lé ní ẹ̀rù tó bà mí. Mo wá wọlé, mo dọ̀bálẹ̀ wájú bàbá mi. Bàbá mi wá ní Sunday ọmọ mi kò ní dárìn, ẹ tilẹ̀kùn mọ́ ọmọ rẹ̀ ní ẹ sílẹ̀kùn, òun ló nílé bàbá rẹ̀. Ah, kábíyèsí ẹ̀ mú.
Lọ́kì ọ.
Bàbá tó bí mi àti bàbá mi Sàǹsí Àjàó Adéyẹmọ, ó ní kò sí ẹnì kankan tọ́jú ọmọdé tàbí wèé tọmọ yìí ọdún tó ń pè ní Ọọ̀ni. Ó ní Ọọ̀ni tẹ̀ ń wò yẹn, ó ní gbogbo ọjọ́ ojúmọ́ tílẹ̀ bá ti mọ́, tí ojúmọ́ rẹ bá ti mọ́ báyìí ní Ọọ̀ni máa ń ṣe ètùtù sí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, pé gbogbo ibi tẹ́ ẹ bá wà, kẹ́ mọ́ lọ́ọ́rí, kẹ́ mọ́ bọ́rí, ikú ọ̀gbọ́dọ̀ báyìí, ilẹ̀ Yorùbá ọ̀gbọ́dọ̀ dàrú. Bàbá mi wá ní láàrin ọdún kan, ọjọ́ kan ṣoṣo péré ní Ọọ̀ni máa fi sinmi. Ó lóun nìkan ló sì mọ̀. Ẹ bá ń ṣe kábíyèsí bàbá yìí. Bàbá mi ní gbogbo ojoojúmọ́ tílẹ̀ bá ti mọ́ ni Ọọ̀ni ọmọ ṣe ètùtù pé ẹni tó lo oko kó bọ̀ rí, ẹni tó lo odò kó bọ̀ rí, ẹni tó lo ojú ogun kó wálé lẹ́rọ̀.
Lọ́kì ọ.
Bóò ni bàbá ó sì wá rán ọmọ rẹ̀ iṣẹ́ tọmọ wà dé tó lòun ju bàbá òun lọ, ó sè wọ́n. Ẹ bá ń ṣe kábíyèsí fọ́ọ̀ ni. Ọlọ́run ló rán bàbá wa àti ń jẹ òní bàbá eléyìí tún ọ̀rọ̀ dàbí kan. Ẹni bá ní kí kò tiẹ̀ sí àdúrà tí wàá lè ṣe fún bàbá yìí. Àárọ̀ lọ́run rí, mi ò rí Jésù rí. Bàbá mi sọ fún mi lẹ́ẹ̀kan, mi ò rà nẹ́bí rí, sallallahu alaihi wasallam, ṣùgbọ́n mo rí bàbá mi nínú ìwé ìtàn nígbà táwa kéré kí n tó Ifẹ̀ náà mo ti gbórúkọ. Ifẹ̀ náà mo ti jẹ́ Sunday ọmọ bàbá Ìgbòho. Nígbà bàbá Ìgbòho kú, wọ́n sọ di Sunday Ìgbòho bí tí mo ti gbókọ̀ náà lọ́nà rẹ̀ nítorí ṣàdúrà fún mi tí mo ti gbókọ̀ náà lọ rẹ̀ tí mo wá ń gbé káàkiri ayé. Bàbá ilé ìtàn wò yìí kò lò rárá nú ayé tọ́lọ́ lọ́run rẹ wá kó wá ṣe tutù, kó wá ṣe tutù yẹn kálàáfíà wà lórílẹ̀‐èdè Yorùbá ni yóò lò tó wà lásán ti yẹ sínú ayé. Ìjọ tí mo wá, ẹ rí i pé ẹ̀ẹ̀kan tí mo ti wá, tí mo yọ wọlé wá kí bàbá, tí mo délé padà níbi tí mo tún lọ sá pamọ́ sí sókòsò kẹtọ́ fi fúri mi. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá ọ̀rẹ́. Bàbá Olúgbọ́n gbà mo padà dọ́dọ̀ rẹ̀, ó ní ibo ti lọ rọ̀ ni mo ní ọlọ́rọ̀ ọ̀rọ̀ ti yẹjú. Ó ní mo sọ̀rọ̀ fún ẹ pé bàbá rẹ̀ Ládọjà ó lórí Ìbàdàn láìpẹ́ yìí, ọ̀ní ọ̀ṣáájú àwọn tẹ̀lé lábàáyé bí ọ̀rọ̀ lọ́ba wọn bọ̀ ni. Ó sì ní bẹ́ẹ̀, ẹ bá ṣe kábíyèsí bàbá ọ̀ní. Gbogbo ẹnikẹ́ni tí ìbá wa jẹ́ ọkùnrin ni obìnrin ni, tó bá ní òun bínú bàbá òní ilé ọ̀pá àwọn ẹlẹ́bí. Àwọn ọ̀gá sọ fún yín pé bàbá mi kọ́nà jẹ́ rí yín pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé ni ẹni tó bá ti ya wèrè tí ọmọ tí ń ṣe mọ́nú ọpọlọ ní ó sọ pé bàbá ọmọdé ni yín, ẹjọba ọmọ tí ń ṣe mọ́ ni ìdídìrín ni. Tó bá lójú inú tó lóye tó dé àgbàlagbà náà nù, yóò mọ̀ pé bàbá yìí Ọlọ́run pé wá ní bàbá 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 ọba tí gbàdọ̀ balẹ̀ balẹ̀ ọ̀rẹ́. Bàbá, Ọlọ́run ti rẹ wá, ẹ sì ti ẹ̀yin lólórí adé gbogbo àfihàn àfihàn ẹ̀fìn fíìmù ni Ọlọ́run á rán yín wá sí wa. Sùúrù tẹ́ ní tí ẹ ń kó gbogbo nǹkan mọ́ra, mo ti ní màá wá rí yín tẹ́lẹ̀ pé gbogbo ẹ̀yin ò bínú sẹ́ni kankan, mo fọ́lọ́n tọ́lẹ̀ mi lura, bàbá ò bínú sẹ́ni kankan, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń ṣe bí kọ̀ǹdọ̀ kan ń dún tí bá tí wọ́n ń bí lọ́nà kan tàbí kejì, Ọlọ́run ló fi ń so lórí. Èmi mọ̀ ọmọ kàmí pé gbogbo ẹni tí ń dé adé lórí ayé tá a wà yìí, ẹ̀yin lọ́lọ́run fún number one. Kì í kú ṣe pé mò ń yọ sọ ìjọba ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó ní mi ṣe bẹ́ẹ̀, ìjọba dẹ̀ fàṣẹ sí, èmi kọ́ ni mo kúkú sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń bínú mi lórí yìí, ẹ̀ ń bínú lásán ni, torí èmi kọ́ ni mo ṣe bẹ́ẹ̀, ìjọba ẹ lọ bínú síjọba tó ṣe ni. Ṣùgbọ́n bàbá, àwa ọmọ yín ọ̀tọ̀ ló ń tá a bá wá lè ní á wà lórí yẹn náà lọ́tọ̀, ẹ fàyè gbà wá, á pè mí tì ẹ̀yin lólórí gbogbo àwọn ọba yòókù náà lá fún lẹ́tà àdèmọ̀ kí wọ́n jẹ wa, àṣẹ Ọlọ́run ni gbogbo wọn jẹ wa. Afẹ́kẹ́ wà lójú kan, ẹ ti dolórí, ẹ ti dolórí náà. Níjọ́ tá a bá pè mí tì yẹn, ẹni tí ọba wá ìyẹn la mọ̀ pé òun ọ̀tá ọba, ọ̀tá Yorùbá ni. Gbogbo ayé náà rẹ̀ ni torí ṣe fídíò rẹ̀ lọ́tọ̀ ni. A pè mí tì yẹn, mo dẹ̀ mọ̀ pé àbá mi jẹ mi. Wọ́n sọ ẹ sọ mi tẹ bá fẹ́ ká fi sí, a pè gbogbo ọba wa bí náà là á fi sí. Gbogbo ọba ó sì wá bí, ọba tí ọba wá bí a ti mọ̀ pé ọ̀tá lẹ Yorùbá ni. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé njọ́ náà mo mọ̀ kọ́rọ̀ tí ó gbọ́ lẹ́nu yín, ọ̀rọ̀ tí ó mú gbogbo nǹkan sùn tí gbogbo tí ó ṣe kùlẹ̀ ni. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́, Ọlọ́run jẹ́ ká gùn lẹ́mìí. Ẹ̀yin ni ẹnìkan sọ̀rọ̀ fún mi lénìí, ó ní kí ló táwọn ọba yòókù kì í ṣe bí bàbá òní yẹn. Ó ní ọba òkè sòṣèlú, ó ní àti olóṣèlú àti ẹgbẹ́ Accord àti APC àti ọlọ́ba bàbá òní ọlọ́mọ mi gbogbo yín. Ó ní bàbá tí wọ́n ṣe nìyẹn. Ẹ̀mọ́ ní ẹni tí ọba mọ̀rú ẹ̀ á ṣàlàyé fún wọn. Àtòsó ni àtàjẹ́ ni bàbá mi lọ́lọ́run rán. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, jọ́ tí bàbá mi sọ̀rọ̀ yẹn fún mi, àyà mi já. Mo ní ó ní bẹ́ẹ̀ ni, ó ní ọ̀ní tí mo ń wò yẹn, ó lólórí ni, ó ní mọ̀ ṣe ètùtù àlàáfíà sí gbogbo ilẹ̀ Yorùbá ká pátápátá pé ká mọ̀ lọ rí ká mọ̀. Ó ní ọjọ́ kan láàrin ọdún kan ní òkè fi ṣe tí fi ń sinmi. Ó ní òun nìkan lọ́mọ ọ̀nù ara ẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́nu bàbá. Àdúrà wa náà nìyẹn, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́nu. Ẹ̀sọ́ lẹ́ẹ̀kan, ẹni ọmọ mi ló nílé rẹ̀, ẹ sí gbogbo ilẹ̀kùn fún kọ́gbà tó bá wọlé. Ah bàbá, Ọlọ́run bá tó nílé tó fi yín síbẹ̀ yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní ẹ̀mí mi yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín káàkiri ayé. Ó lè fi sí fún yín. Mo lọ sílẹ̀ Yíbò lọ́dọ̀ àwọn tòkólò, mo wá lọ mítì ọba bẹ̀, mo rán àwọn ọmọ rẹ̀ wá kí kábíyèsí. Ó ní Ọọ̀ni ní olórí gbogbo àwọn nfọ. Ó ní ilẹ̀ Yorùbá làwọn ti wá, ó ní Ìjẹ̀bú làwọn ti wá. Mo ní, "Are you sure?" Ó ní, "Yes." Ó ní, "Ọọ̀ni is number one, is our king." Wọ́n á rí i pé ilé mọ̀ pàkàṣí ara nígbà ibo kẹgbà fọ́ ni gbogbo lẹ̀kẹ̀ tó kó sọ́run gbogbo ẹ̀ ọlọ́ọ̀ni number one. Ta ló wá kù tí ò ní gbà? Àwọn èyí tún ṣe Yorùbá ti wá o. Òun náà tún wá ń claim pé Ìjẹ̀bú làwọn gan ti wá. Orí omi gbogbo ọ̀dọ́ tí wọn omi lọ ń bẹ̀ ni kò sí nǹkan kan. Mo meet ọba tí ò níye ní Benin Republic, wọ́n lọ Ọọ̀ni lọ́lọ́run fún. Mo meet ọba ní Togo, wọ́n lọ Ọọ̀ni lọ́lọ́run fún. Mo meet ọba ní Benin abẹ́ Abidjan, wọ́n ní Ọọ̀ni lọ́lọ́run fún. Ọlọ́ba ló ṣe yín bẹ́ẹ̀ o. Àwọn ọmọ yín á pè mí tì yẹn, á dẹ̀ mú lẹ́tà wá sí àwọn amùfún yẹn fún wa dé. Àwa invite gbogbo ọba pátápátá, wọn wà bá yín, ẹ wá sábàrà fún everybody. Ẹ dẹ̀ fi dáwọ́ ọmọ yín lójú pé gbogbo ọmọ Oòduà pátápátá o, gbogbo ọba ilẹ̀ Oòduà náà ló wà níbí báyìí lọ́dọ̀ yìí tẹ́ jẹ́ olórí gbogbo wa. Kò sí àlà, kò sí ìjà kankan, kò sáyé, kò sí kankan mọ́, kò sí dúpọ̀ kankan mọ́. Ẹ rí i pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún wa, ọ̀nà rẹ̀ ó tún di inú tiwa gẹ́gẹ́ ìdùnnú láàmú fi ń jàjà yẹn àti wá di arílẹ̀ yẹn ká nìyẹn. Ọdún náà èmi arílẹ̀ yẹn ká lèmi gbà tẹ́mi ti jọ ọmọ yín tẹ́lẹ̀, torí kò síbi tí gbogbo àwọn tẹ́mi náà ń bá tẹ́lẹ̀, ọmọ òní náà ni gbogbo ọba tẹ́mi mọ́ ọlọ́mọba wọ́n dẹ̀ gbà. So kò sí bá ti dé, bá ti dákọ̀ bàbá, wọ́n máa ń sílẹ̀kùn fún mi straight ni. Ọlọ́mọba tó ní yọ̀mọ̀ sílẹ̀kùn fún gbogbo. Ẹ irú ẹkùn tí ẹ pàṣẹ rẹ̀, torí níjọ́ tí mo wá, ẹni àlàáfíà ó dìde bíi pé àyè ọgbà ẹni ogun tí mo tógun tó lọ yẹn, bàbá mi ní ogun yẹn lé o, Sunday ó lé pa o, ṣùgbọ́n ọba tó ní mímọ̀ pé mo dúró tì ọ́ nínú ọkàn, nínú ara, ní gbogbo nǹkan mo fi dúró tì ọ́. Mo sì ń sọ pé nǹkan kan ò ní sí ọ, o sì ti bá mi láyọ̀. Security rẹ tó bẹ̀rẹ̀ nígbà tó lé láìpẹ́, gbogbo ọ̀sẹ̀ tù, ó sì sẹ́tù. Security tí mo wá sọ fún yín nígbà tá a dín fa ifá lérò ẹkùn ní ká mú, pé irú ẹkùn, pé irú ẹkùn òun ní ká mú, torí pé ifá ìrù ẹkùn, ifá tó lágbára ni, pé òun ló yẹ ká ṣe àdẹ̀gbà bẹ́ẹ̀. So àwa ń fi lọ́lẹ̀ káàkiri. Mo bá bàbá mi tó jẹ́ ọmọ yín, ààrẹ orílẹ̀-èdè, mo bá wọn sọ, wọ́n bẹ̀rẹ̀ fàṣẹ sí pé ó dà bẹ́ẹ̀. So wọ́n fà mí lé IG lọ́wọ́, wọ́n fà mí lé àwọn SS náà lọ́wọ́. Gbogbo bá ṣe ń káàkiri, kódà ń bíbà àwọn ọlọ́pàá RRT kankan, wọ́n tẹ̀lé, wọ́n tẹ̀lé jáde. Gbogbo wa ṣe ń wọ inú igbó káàkiri, wọ́n tẹ̀lé wa láti mọ ọkọ̀ report bí nǹkan yẹn ṣe ń lọ. So now àwa ti fi ti Ọ̀ṣun lélẹ̀, ọmọ yín Fẹ́mi náà ni a fi ṣe olórí ìlélẹ̀ àwọn ó jẹ́ oníjó lórí gbogbo Ọ̀ṣun State ní. Ní afún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé àṣẹ sí yín lẹ́nu, torí pé ọba tó ní mí, òun ló fi àṣẹ sí yín lẹ́nu. Ẹ sì ti jọ lórí náà, ẹ sì jẹ́ pẹ́. Lọ tí mo ti gbọ́njú, tí mo ti wà ń lù fẹ̀ yìí, àwọn bàbá wa Adésọjí Adérẹ̀mí ti ń so lórí lọ. Nígbà tí wọ́n mọ̀ ṣe láyé wọn kò bàjẹ́. Mo sọ̀rọ̀ kẹ́ńjọ́ kan, àwọn yẹ́rò pé mò ń purọ́, bẹ́ẹ̀ bàbá mi ó tẹ̀ wá confirm ẹ̀ lónìí. Nígbà tí ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn ọba kan inside Ogun State, àwọn òyìnbó gbà náà wá ní kán lọ gbé bàbá wa Adésọjí Adérẹ̀mí wá. Bàbá ní èèwọ̀, Ọọ̀ni fo òkè odò, kí Ọọ̀ni ọdẹ tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù tí àwọn ó ṣe. Ìbò ní ìjà tí ń ṣẹlẹ̀ yìí, Ọọ̀ni nìkan ló lè parí ẹ̀, kò sí ọba tágbára rẹ̀ gbé ní gbogbo ìwà. Bóyá bàbá mi tó wá pètè yẹn fún mi, bóyá rọlọ́pàá mo fẹ́ wá, mo ti ní jọba tó ti fojú kan bàbá mi ní wádìí ọ̀rọ̀ yìí. Wọ́n ní bàbá òní wá ní Ọọ̀ni tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù. Bàbá kàyé àwọn nǹkan tí ó sì òyìnbó yẹn ní gbogbo dà bọ́ bá ní gbogbo ayé láàfin tuntun agbọ́dọ̀ ṣe torí ìjà tí ń ṣẹlẹ̀ yìí lágbára, Ọọ̀ni nìkan sí lọ́ba tó lè ṣẹ́tù ẹ̀. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá wọn. Wọ́n kàn wá jókòó nu yàrá ya rẹ̀ àbí nu yàrá bàbá rẹ̀ wá ní Ọọ̀ni ìṣe alákọ̀ọ́kọ́ tí bàbá rẹ̀ wá lálákọ̀ọ́kọ́. Bàbá òní wa lọ bẹ̀ lọ́dún náà nígbà tó ṣe gbogbo ètùtù yẹn tán, gbogbo tán tó lè gbogbo wá tó bá mi ṣe sọ fún mi. Bàbá òní wa lọ síbẹ̀, bàbá wa Adésọjí ló lọ bẹ̀, wọ́n lọ parí ìjà yẹn ń gbà yẹn. So Ọlọ́run bá tó ṣe bẹ́ẹ̀, nígbà tí bàbá wa lọ tán, ó tún wá gbẹ̀yìn wa gẹ́gẹ́ bí ọba àlàáfíà. Bàbá àgbàlagbà ní láti inú wa, torí pé gbogbo nǹkan tẹ́ ń gbà mọ́ra àti tẹ́ ń ṣe bẹ́ẹ̀ bá lójú inú tó jẹ́ tó lọ́pọlọ tó dẹ̀ jẹ́ ọmọ àgbà, yóò rí pé àgbà yẹn ti wá láti lẹ̀ ni.
Ipò àgbàládé bá gbà níjọ́ kan, èmi ò lè pẹ́ nìyẹn lọ́ba, mo lè pé mọ́gàjì mi torí kì í sọba lójú mi. Bàbá mi wá wọn àbí program kan lẹ́kọ̀ọ́, àwa ti ń dúró pé bàbá òbí bẹ́ẹ̀ dé ọjà aago 1 òru, bàbá bá dé lónìí àdóde. Bàbá mi mọ̀ ẹ́ tí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, vice president ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọ̀ṣínbàjò wà ń bẹ́ẹ̀ ni bàbá mi wá dé. Mọ́gàjì yẹn, torí mi ò ká kọ́ ba ọ wá lọ bá bàbá pé ẹ ti pẹ́ dé, ẹ ti pẹ́ jù. Máa gba microphone mọ́ ni, ah, dídìrín ni wọ́n ní. Wọ́n ní ọba àdélago 2, ọba àdélago 3, ọba àdóde ni wọ́n máa ń dóde ọ̀ní ni ọ̀ní dóde yẹn. Ó inú bí mọ́gàjì mọ́ nírú wọ̀ yìí, mọ́gàjì nìyẹn nìbàdàn, ó ìsọba. Ṣùgbọ́n mi rò pé níjọ́ tó wá bàdàn, bàbá Olúbàdàn kò tí ì Olúbàdàn nígbà náà, wọ́n sì wà ní bóyá bíi nọ́mbà 3 sí Olúbàdàn ìgbà náà. Bàbá wa ní láyé wọn lọ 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 jókòó láyé àwọn mọ́gàjì. Mọ́gàjì ni wọ́n ọ̀rọ̀ ọjọ́ tí mo sọ fún ọ òdìbò ní pèsè ọ̀dí lè débi kọ́ mọ́gà kàjẹ́ ibi tó gbà ṣe àga òní sí rèé nọ́mbà 1 lòun wọ́n sì wọ́n ní kó lọ jókòó láàrin àwọn mọ́gàjì. Ọlọ́run ní pa eré bàbá mi.
Àṣẹ.
Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí.
Àṣẹ.
Àṣẹ tí Ọlọ́run fún yín pé kẹ́ fi wá tún ayé ṣe kò ní kó lọ́dọ̀ yìí láéláé.
Àṣẹ.
Àṣẹ lọ́lọ́run fún yín pé kẹ́ fi wá tún ayé ṣe kò ní kó lọ́dọ̀ yìí láéláé.
Àṣẹ.
Ọlọ́run bá tó ṣe ní ẹni àkọ́kọ́ kò ní gbà lọ́wọ́ yín láéláé. Gbogbo nǹkan lọ́lọ́run fún yín. Mo sọ lẹ́ẹ̀kan pé mi rọ́ Ọlọ́run, mi ì rí Jésù yìí, mi ì rí àmẹ́ Muhammad rí sallallahu alaihi wasallam. Bọ̀ mo rí bàbá mi Ọọ̀ni, mo sì wà ní orí ìtẹ́ bàbá mi Ọọ̀ni tí mo jókòó ńbẹ̀ tí mo fẹ́ mo fọ́ ẹlẹ́sẹ̀. Ìyẹn ti fi hàn yí pé mo ti rọ́lọ́run náà, torí pé àdúrà táwọn bàbá ilé bá ṣe fún yẹn mọ́mọ́ yẹn ni bàbá mi ní bó ṣe ń lọ yìí, ìgbà láìpẹ́ láì jìnnà ọ̀ ń bọ̀ nílé tó jókòó tó mọ̀ bọ́ bá jẹun. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ẹ bá mi ṣe kábíyèsí ní bàbá mi. Òun la fi ṣe olórí ìwé ẹkùn lọ́sùn State gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi rán mi. Mo sì ti àti fi búra fún lóṣogbo lẹ́nu bàtẹ̀ sí sọ bẹ́ẹ̀ náà. Mo ń sọ pé tá a bá ti ń kó mi á lọ gba ìwúre lọ́dọ̀ number one bàbá wa òní tó oríire nìwọ ní kí olórí aládé gbogbo ṣàdúrà fúnrú ẹ. Bó ti ẹjọ́ mọ fẹ́ ọ òun tó fẹ́ gbà yọ ọgbà rí o tó lè gbàrú ẹ̀ gan láàrin ọdún bíi 20 ọmọ lọ́dún ni. Ṣùgbọ́n tó Ọlọ́run bá tó ní kí bàbá jẹ́ olórí gbogbo àtọmọdé àtàgbà, ó gbà fẹ́ everybody, ó sílẹ̀kùn ẹlẹ̀ fún gbogbo ayé pé òun ni bàbá gbogbo yín. Bàbá wa ní ọyà ẹ̀mọ̀ bọ̀, ẹ sílẹ̀kùn kí gbogbo wọn wọlé torí mọ̀ ọmọ mi ò ní dání. Bàbá Ọlọ́run bá tó ní mi yóò tó bá mi sílẹ̀kùn àlàáfíà fún yín.
Àṣẹ.
Bàbá pè ń paláṣẹ bàbá mi, wọn kàn fẹ́ kẹ ṣàdúrà fún bàbá, ṣàdúrà fún tán, ẹ bá wá bí kórópọ̀ kan tí wọ́n fi rú igbó ìwòsàn tí a bá fẹ́ràn ọmọ yìí. Ọmọ kan wọnú chọ́ọ̀chì, bàbá wọnú chọ́ọ̀chì, ó wá jalè mbẹ, ó jí nǹkan. Àwọn ará chọ́ọ̀chì wọn ni wọn fọlọ́pàá mú pásítọ̀ ní ẹbílẹ̀ onígbà ìpinnu ilé Olúwa ló ti wá jí nǹkan, ó wá jí nǹkan nù nǹkan bàbá rẹ̀ rè tó ọmọ bàbá gbogbo wá sí tó ó jẹ́ kóró pé nǹkan bàbá mi ẹ bá ń fi dáwọn lọ́lá àtọ̀kadà tó mọ̀ orí òdúgbò tí ẹ bá fẹ́ràn wọn ní ti dáadáa ilẹ̀ ni wọ́n. Ọlọ́wọ́n bá tó ní tó fi ń kẹwàá kò ní gbà yín lọ́wọ́ wa.
Àṣẹ.
Kò ní gbà yín lọ́wọ́ wa.
Àṣẹ.
Nígbà tí bá lo bí 170 years, 70 years nínú ayé, àwọn ọmọ pé bàbá tẹ́ lò 30 sí. Torí pé tẹ́ máa ń gbádùn bàbá èyí fẹ́ kí bàbá ọlọ́bọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe good morning ní báyìí. Nígbà tẹ́ bá ṣe débi good afternoon, nígbà tó bá débi good evening, àwọn ọmọ pé bàbá ìrọ̀ ẹsẹ̀ ẹ jẹ́ kẹ́ tún ṣe good morning lẹ́ẹ̀kan sí yóò sì ní kábíyèsí.
Káàbọ̀ padà. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá bímọ nílé ojú, ó máa ń mọ̀ràn wò? Wọ́n bí Ìgbòho nílé tán, ilé ẹni tó ní làákàyè. Ọ̀dọ̀ bàbá bàbá ẹ̀ tó gbé dàgbà, bàbá náà ní kódà làákàyè yẹn pọ̀. Ó má gbé kalẹ̀ ọ̀rọ̀, ó mọ kí ló yẹ kóun sọ. Lóòótọ́ o, tínú ẹ̀ bá dùn jù, ó lè sọ̀rọ̀ jù, àmọ́ gbogbo tó bá máa sọ ìnádà ni gbogbo àná dẹ̀ mọ̀. Ẹ bó ṣe pọ́n alá àpéjẹ pọ́n ọ̀nílé, ẹ bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Ọmọ tí wọ́n bá bí léere kò ní máa rágbàfin. Mo gbọ́ report kan lánàá, àjọ lọ síbì kan, mo á gbọ́ tẹ́nìkan nù sọ̀rọ̀ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ àgbàlagbà. Ẹni yẹn sọ pé Gani a máa pè pé lágbájá báwo ni bàbá àgbàlagbà. Nígbà mo gbọ́rọ̀ ẹ lánàá, mo shock. Mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Bàbá yẹn ní òun ò lè parọ́. Ara àwọn wàrífín tó lọ fi downgrade ẹ̀ nìyẹn.
Ara àwọn wà rífín odindi ọba ò rí wọn lọ́ba, àwọn ìjòyè, gbogbo àwọn ọba yẹn náà, bí àwọn ọba yẹn náà, ọba náà mọ̀ inú ẹ̀ wò ṣọba rí tiẹ̀ rò mọ́ tó gba ọba yẹn ní tiẹ̀ rò mọ́. Practically, ó ti do ní bára gbadọ́dọ̀ governor kan tó máa jẹ ló ń wá, gbadọ́dọ̀ ọba tó máa jẹ ló ń wá. Ìgbòho rán yànṣẹ́. Ìgbòho láàfin ọba kankan lọ tọrọ kankan rí, kò dẹ̀ lọ ààfin ọba kankan lọ béèrè anything. Àwọn ni wọ́n tún ń pèpè wá gbà. Béèyàn bá dúró ore tó jó lóòótọ́, tó dúró lórí òtítọ́ ẹ̀ dáadáa, máa máa tọ̀ lẹ́yìn ni. Aláàfin ọ nípa itú méje níbẹ̀, torí pé Ọọ̀ni pé gbogbo àwa Yorùbá lẹ́yìn tí Ìgbòho sọ̀rọ̀ yẹn tán tó land, Ọọ̀ni wá jókòó mọ́ wá ní lórí àpèrè tí mo wà yìí o, mo pe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá àti gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, ẹ fọwọ́ sí Ìrù Ẹkùn, gbogbo yín ní kẹ́ support Ìrù Ẹkùn pẹ̀lú ogun tó lọ ń bá fún yín. Kódà wọ́n tún pe àwọn alágbára ilẹ̀ Yorùbá, wọ́n pe gbogbo àwọn àfáà, wọ́n pe gbogbo pásítọ̀, wọ́n pe gbogbo oníṣẹ̀ṣe, gbogbo yẹn dáńtẹ́ bá níjọ, ẹ fi ran Ìrù Ẹkùn lọ́wọ́. Can you imagine endorsement wo? In fact, endorsement ló yẹ kí n sọ title fídíò tí mo ṣe. Endorsement gbámù olólórí ilẹ̀ Yorùbá stamp Ìrù Ẹkùn. Aláàfin ti stamp ẹ̀, Ọọ̀ni ti stamp ẹ̀, tàlá tó tà ló tó kù tá à ń retí? Ó dá mi lójú pé tó ti má láàfin àti Ọọ̀ni stamp ẹ̀, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù ti stamp ẹ̀. Ṣáà rí wọn níbi tán ti ń pariwo wèrè wọn tán wáyé wọn wá pa àti bórabóra àti onígbòmọ̀kó park àti ẹlẹ́nu yọ̀, oríṣiríṣi wọn, wọ́n pọ̀, wọ́n pọ̀ bíbà tó wá ké lórí social media. And you know n tó ń ṣe wọ́n, n tó ń ṣe wọ́n ò ju wípé ìlara, ìlara pé ha, ọmọ yìí máa rí star wa mọ́lẹ̀. Ó ti rí, ó ti rí ayé òwò rí àyín mọ́ ẹ, gbogbo ẹnu mi sọ. Lẹ́yìn àwọn tẹ́jọ́ ń ṣe OPC Gani Adams ọ̀dọ́ yín náà máa rí yín bẹ́ẹ̀ kọ́. Ọmọ Yorùbá kan tún wo eré àyín, irọ́ irọ́, Yorùbá òwò side yìí mọ́. Yorùbá tí ojú wa ti là gan, ìgbéra a ní ojú ti rà, a ti rí gbogbo ẹ̀, ojú ti rà, ojú ti rà gan. Àwọn èèyàn wo side yìí mọ́, àwọn èèyàn ready láti ẹ̀ ti gbọ́ yín mọ́, because a ti rí sí, ó ti yé wa pé ẹ ń fi kíní ẹ̀ kan cash cruise, ẹ fi cash out ní. Ẹni dẹ̀ dáhùn ẹkùn sílẹ̀ tó mọ̀ pé léyìí tí mo gbé lẹ̀ ìyàfẹ́ fi lọ gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́ ni. Táwọn bá yẹn náà dẹ̀ mọ̀ pé confam. Ẹ jẹ́ ká gbọ́ Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni dìdí pè ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, mo fọwọ́ sí i. Ó yá, ẹ gbọ́rọ̀ lẹ́nu Ọ̀ọ̀ni.
Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lẹ́nìí, kékulé kó gbọ́, kó sọ fún toko, gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́, ká dájọ́ fólú ọmọ yìí.
Lọ́kẹ́ ọ̀rọ̀ mọ́ sẹ́fà yàtí.
Àwọn tó jogún nǹkan láíláí tó kó pamọ́, ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ́. Tí mo jogún lórí ìtẹ́ yìí, àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí, èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé mi. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire o. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹni tó bá mú òwú tó rò pé títí ló mú, tó bá di òwú fún, á mọ̀ pé òwú ju òwú lọ. Ẹni tó ní kánọ̀kò agbèjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun, akójáde, wọn kò lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni. Ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Tó bá fẹ́ já ewé, tó fẹ́ já egbò, owó náà ló máa fi ṣe é.
Ṣé gbọ́ nǹkan tí Ọọ̀ni sọ gbogbo nǹkan táwọn ní, táwọn gan jogún ní agbára ilẹ̀ Yorùbá, àwọn akófilé akọni lọ́wọ́. Àkìlà tó fẹ́ tálákọ́ni Ìgbòho. Ẹ jẹ́ káwọn jẹ́ ààrẹ láti useless ààrẹ ààrẹ àríkúyẹ̀mí láti useless ipò ààrẹ kó bẹ́ẹ̀ kò ní yá mi lẹ́nu lọ́la. Àwọn ò fẹ́ kó ààrẹ, ẹ jẹ́ kó máa jẹ ààrẹ lọ. Ààrẹ kọ́ là fẹ́ jẹ. Wọ́n máa fún Ìgbòho lórúkọ kan tó jó lórí jagunjagun lẹ̀ because ó ti fi hàn ẹ mọ túmọ̀ tó ní sọ ṣá. Ọ̀ní sọ pé agbára tóun jogún nílẹ̀ Yorùbá tó dágbára dáàbòbò òun á kó fún kí ló pè náà, akọgun olórí ogun. Ta ló pè bẹ́ẹ̀? Ìgbòho ṣá. Ẹni tó sọ̀rọ̀ yẹn ṣe mọ̀ túmọ̀ Ọ̀ọ̀ni ṣá. Dágbára lẹ Yorùbá wọn á gbé fún, kò lóun á gbé wọn làwọn á gbé fún ààrẹ o. Rárá. Ṣé ní gbogbo táwọn bàbá yìí sọ yìí, wọ́n ti gbé Ìgbòho wò, ṣá lè trust ọmọ ẹ̀? Wọ́n rí pọ́mọ tán lè trust ni. Ẹgbọ́n kan tán ní tọ́ ní sọ. Lẹ́yìn tọ́ ni wá sọ eléyìí tán, ẹni tó jọ́ lọ́wọ́ ọ̀tún Ọ̀ọ̀ni ìyẹn náà tó wá pé gbogbo àwọn tó ń tẹ̀lé Ìgbòho kiri, ẹ má dalẹ̀ Ìgbòho o. Ìyẹn náà tún sọ fún ẹ má dalẹ̀ ọmọkùnrin yìí o, ẹni bá dalẹ̀ ò ní dalẹ̀ o. Bàbá yẹn náà tún sọ fún ó sọ fún àwọn tó ń jọ ń rìn, gbogbo yín nísìnyí ẹ sáré tẹ̀lé o, ẹ pé Ìgbòho ṣá, ẹ gbọ́dọ̀ dalẹ̀ o, torí ẹni bá dalẹ̀ kò ní dalẹ̀. Ẹ túbọ̀ tí bàbá yẹn náà sọ.
Ẹ mọ̀ ọ̀gá yín lọ́gàá o. Ẹni tí ò bá ti dalẹ̀ mo ń sọ o. Ẹni tí ò bá ti dalẹ̀ ni mo ń sọ o. Mọ́ dalẹ̀ náà fàwọ́ dá o. Torí àríwú eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Báwọn méje lọmọ ẹ̀yìn Jésù tí bá kápò ẹ̀ gangan gan tó kówó sí lọ́wọ́, ṣé kò dalẹ̀? Èmi máa rọ̀ yín, máa rọ̀ yín, torí ohun tí a gbé dání tìbílẹ̀ lélẹ́yìí o. Jésù máa mú ẹ ẹ̀yẹn òun sọ̀rọ̀ 20 ọdún lẹ́nìí, ó láforíjì lọ́pọ̀. Ànábì wa Muhammad kò tètè fìyà jẹ̀yàn, a máa ń gbé, ó máa dá, ó máa ṣètòríjì, ó máa bẹ̀bẹ̀, ó máa bẹ́ẹ̀tì, àfìbọn búra, àfàdá búra, àfìsàngó búra, wọ́n gbégbé tàǹgẹ̀tì ni mọ́tò ò ní pa yín o, àsìkò ò ní bà yín o. Bẹ́ẹ̀ bá ṣe ń lù á máa dún. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ẹ má dalẹ̀ Oòduà, ẹ má dalẹ̀ Oòduà. Bàbá Ọ̀ọ̀ni lẹ wá báyìí, gbogbo bí bàbá bá ṣe bá yín sọ̀rọ̀, ẹ tẹ̀lé o. Ṣe rí ọmọ tí ó bá ń rí bàbá ẹ̀ níbi tí bàbá ẹ̀ sùn sí, bóyá bàbá wa jorun pa kíní ródóródó abẹ́ bàbá, ó wá yọ jáde, ọmọ wa lọ bẹ̀ láàrin òru pé, ah, kíní bàbá mi ló yọ jáde? Ó wá lọ ń tampin, ó ń tampin. Daniel sàmọ̀ yín pé ibi tó gbà wá ló fẹ́ gbà lọ yẹn. So lẹ́yìn Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá gbogbo wa pátá sí ayé, the physical God tá ń rí, bàbá Ọ̀ọ̀ni ni.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Torí Ọlọ́run tó dá wa sáyé, àkọsílẹ̀ ni gbogbo wa ń kà. Bó o ṣe lágbára tó so rọ́lọ́run rí.
Kò ṣẹlẹ̀ rí.
So ránà bí rí.
Rárá, Mósè ò rí rí. Jésù ní ò rí rí.
Àkọsílẹ̀ ni.
Sẹ́ni kankan tó rí.
Ohun tá a kà ní ìwé mímọ́ gan, ó láwọn tó pojú wẹ̀yìn tán, ó náà dọ̀gùn yọ̀, ojú wọn wò bàìbàì, wọn rí nàmọ́. But the physical God tá ń rí láyé lẹ́nìí sìn, Ọ̀ọ̀ni ni.
Kábíyèsí o.
Ní ìgbà ìwáṣẹ̀, tí ọba bá pàṣẹ pé lágbájá ẹ lọ bẹ̀rẹ̀ síbi ògùn, wọn lọ bẹ̀rẹ̀ yẹn o. Ìgbà táyé dayé olófin náà yí padà, náà wọ́n á fàgbó ṣètùtù, à ń fẹyẹlé ṣètùtù, à ń fàgùtàn ṣètùtù. Látijọ́ ọmọ èèyàn ni, ta ló fẹ́ mọ́ba? So the physical God gẹ́gẹ́ bí olórí ayé, àrólé Oòduà, òun ni bàbá wa Ọ̀ọ̀ni.
Gbogbo Ẹgbẹ́ àwọn àrè ojoojúmọ́ Ní bàbá Ọ̀ọ̀ni ẹni tó bá ti wà ń kó òrokò yẹn, bàbá Ọ̀ọ̀ni yẹn ń ṣe pé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ bàjẹ́.
Lẹ́ni tó bá wo iye tó ti ṣe lẹ́ni.
Ọjọ́ kan ṣoṣo Láàrin ọdún kan, ọjọ́ kan ṣoṣo ní òkè ṣe
Pé kí wàhálà mọ́ ṣẹlẹ̀ gbogbo ilẹ̀ Nàìjíríà. Bàbá Ọ̀ọ̀ni ó ṣe everyday.
Àwọn bàbá mi lọ́pọ̀ Bàbá mi sọ fún mi pé Ọ̀ọ̀ni tí mò ń wò yẹn, ó ní dojúmọ́ ní ọmọ ṣètùtù pé nǹkan ebi ò gbọdọ̀ wọlé Yorùbá, ogun ò gbọdọ̀ pé Yorùbá lọ. Ó ní ọjọ́ kan péré láàrin ọdún kan ní fi mọ́ sinmi ní ètùtù. Ó lóun nìkan ló sì mọ̀. Ó ní kọ́dà àwọn tí wọ́n ń ṣètùtù yẹn gan ọmọjọ́ yẹn mo fọ́ bàbá mi pété yẹn fún mi débẹ̀ pé gbogbo ọmọ ṣàdúrà pé gbogbo àwọn ọmọ tó ń lójú ogun ni o, ètí ń lọ gbá ni o, kí wọ́n máa lọ rí o, àwọn ọmọ bọ̀ rí, ojoojúmọ́ náà wọ́n ṣètùtù yẹn.
Wo, àdúrà máa mú ẹ, àdúrà máa mú ẹ, àdúrà àwọn bàbá bàbá kò ní ṣe tiẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ tèmi máa rí.
Wọn ní rí ẹ mú o, rí àti ń wáyé ká mọ̀ lọ́ta. Bó o ṣe ń sin gbogbo Nàìjíríà tó kò mí ìpín gbogbo ayé ló fẹ́ràn ẹ o. Torí tá a bá ń gúnyán bọ́ọ̀lù, a máa lọ́ta. Bá a dẹ̀ ń sọ̀kù sọ́jà lójoojúmọ́, a máa lọ́rẹ̀ẹ́. Àwọn kan nítorí kò tiẹ̀ ń sọ̀kù sọ́jà yẹn, bó bóòrè náà kó jẹ́ káwọn fẹ́ràn ẹ̀. Àwọn kan ní ẹ̀yán tó ń gún bọ́ọ̀lù yẹn kó fi ń ṣàwúrí owó ni. Bó ṣe wà nìyẹn, gbogbo ayé ò lè fẹ́ràn ẹ̀. Then mind you, gbogbo ayé ò dẹ̀ lè jọ́ta ẹ̀. Ṣùgbọ́n bó ṣe wulẹ̀ tó ṣe tó, Ayéfẹ́lẹ́ dẹ̀ kọ́ lórin o. Ó ní tó bá ti rí 65% ó ní fi 35 tó kù sílẹ̀, wọ́n máa bá tí wọ́n lọ. Tó ayé wà lẹ́yìn ẹ̀, kò ní ṣubú dànù. Agbára Olódùmarè, gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń tẹ̀lé ẹ lẹ́yìn lẹ́yìn tó bá ti fi kú mọ́ṣẹ́ o, kò ní sí wà, kò ní kú kò jìjì. Ọlọ́run Olódùmarè, ní gbogbo tẹ́ bá ń dé, Ọlọ́run máa gbé yín lékè. Ẹ jọ̀ọ́, ẹ fi ara balẹ̀ láti gbọ́ òun bàbá wa Ọọ̀ni olórí ayé.
Wọ́n kìlọ̀ fún wọn, ẹ má dalẹ̀ o. Ẹ tó dó lórí ìlú ẹkùn Ọ̀ṣun State, wọ́n kìlọ̀ fún wọ́n dẹ̀ kìlọ̀ fáwọn tó kó lẹ́yìn. Lẹ́yìn yẹn, tẹ́ bá gbọ́ another banger banger, bàbá oníṣẹ́ wa ju bọ́ǹbù lẹ̀, banger gan, new Hilux plus ₦100 million. Kí ló kù? Ìgbòho tọrọ wọ́n mọ̀ mọ̀ ni pé tó bá jẹ́ pé lóòótọ́ la ṣetán láti ràn ẹ́ lọ́wọ́, yàtọ̀ fún tá a fẹ́ kó fún ẹ. Ànímọ́ ni irun wèrè máa ń jẹ́, àlèmọ́ra wọn ní aṣọ wèrè. Ìgbòho ti ní nǹkan tiẹ̀ tẹ́lẹ̀, á tún fún ẹ sí. Ó ti lówó tẹ́lẹ̀, àwọn ò tún fún ẹ sí náà fọ̀rọ̀ yẹn ṣe. Ní bàbá Ọọ̀ni bá tún gbé bọ́ǹbù lẹ̀ o, ó yá, ẹ̀jẹ̀ àgbègbè bọ́ǹbù tí bàbá Ọọ̀ni gbé lẹ̀.
Èmi wá fẹ́ dá májẹ̀mú ₦100 million. Eléjì aṣọ ni mí, màá máa fún ẹ díẹ̀ díẹ̀, màá kọ́kọ́ fún ẹ, ó máa gbà ní ẹ̀mẹ́wàá, kò ní ṣe ìgbà tó máa pẹ́ síra. 100 million, wàá gba 10 million lọ lẹ́nìí. Àwa lọ ìyẹn mo fi ṣe àpẹẹrẹ ní o, mo fi pàrokò sí àwọn ọmọ káàárọ̀ òjíire ní gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ nílá nílá nílá, tó jẹ́ pípẹ́ Ọlọ́run dá wọn tó dá wọn tán tó.
Àwọn fún wa ní
Ọba lúbẹ̀ já.
So mo sọ lánàá, tá a bá ṣe school debate, a sọ pé with this few point of mine, I believe I've been able to convince you and not for you to be confused that Irú Ẹkùn has come to stay and will never be eradicated or will never be unregistered or will never be deregistered or will never disappoint Yorùbás. Nítorí ìfẹ́ mi parí ẹ̀ nìyẹn. Tẹ́wọ̀n pé ẹ má bínú, kò sọ pé ìlú ẹ̀ máa wáyé tó bá ti ń bọ́ sára lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ Gani máa ń pè mí lẹ́yìn ni torí wọ́n kan tá a lè ṣe. Irú ẹkùn Ìgbòho, Ìgbòho, Ìgbòho jáde ẹ̀sùn tọrọ náà. Kí ló dé tí wọ́n náà lọ dárò ẹkùn sílẹ̀?
Ẹ ó kàn ń dá bàbá yìí lá. Tá a bá wo BP bàbá sí, bàbá yóò gbé àlè sọ bẹ́ẹ̀ ló ti ní wọ 400 sí 500 àbí ojoojúmọ́ tó bá ń lajú báyìí nísìnyí, owó tí wọ́n tún fún Ìgbòho yẹn sí, ọlọ́wọ́ BP bàbá ti àbọ̀ bóyá hospital bàbá wà sí. Àbí kí ni ká ti pé gbogbo eléyìí? Aláàfin náà abẹ Ọọ̀ni ìyẹn náà bá tún dìde, ìyẹn náà bá tún bẹ̀rẹ̀ sí níṣẹ́ endorsement. Wọ́n ta pìnà, ẹ fẹ́ pa bàbá yìí ni. Ẹ tí endorse gan, wọ́n ti gbogbo bí wọ́n bá lọ sí wọn, gbogbo tó lè fi mú ìrù ẹkùn wálẹ̀ náà wá, torí pé wọ́n ti rí i pé bí ìrù ẹkùn yìí ṣe ń bọ̀ yìí, ọmọ Yorùbá máa rọ́ sẹ́yìn ẹ̀, wọ́n á gbàgbé àwọn opposition tí wọ́n á gbàgbé wọn. Àwa lókùn tá promote wọn, èyí tá a ṣe ní ìsìn la fi promote wọn. Ayé ti gbàgbé wọn tẹ́lẹ̀. Èyí tí wọ́n ṣe tí wọ́n á tún fi rán wọn létí pé ṣì ẹ̀ sì tẹ́ bá gbàgbé ẹ o, ẹ help the ministry. Ah, ọ̀ọ́dẹ tó wá fẹ́ pa kúráwúráwúrá wá tó kó owó bọ̀, odidi Hilux kan àdúrà Hilux sì wà lójú Hilux ẹ̀ bá tuntun, kò ń ṣe pé tòkunbọ̀ kò eléyìí ò ṣe máa yá, tuntun, brand new. Ìgbòho ní ẹ̀ka lọ bàbá kiri kàlàkàlà, èmi àti Kóìkì bóyá kí ẹ máa bá mi ṣọ́ àwọn picture yẹn kán lè mọ̀ pa lọ bẹ̀ lóòótọ́. Èmi àti Kóìkì èrè kó má jẹ́ pé àwọn ọ̀gá náà tuntun, brand new, tí nylon wà lójú ẹ̀ ẹ̀ mọ̀ wọ́n tún fún wọn lọ́wọ́. A máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa gan o, ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa. So Gani o, gbà fọ́gà ẹ̀ o, gbà fọ́gà ẹ̀. Tí n bá fẹ́ ṣe nǹkan kan ni, ẹnìkan send àwọn videos kan sí mi tó jẹ́ èèyàn Gani gangan gan, but mi gbọ́dọ̀ lò ó, kò gbọ́dọ̀ jábọ́ látọwọ́ mi. Ọbẹ̀ kì í mì níkún àgbà. Gbogbo ilẹ̀ tí Gani ti bàjẹ́ sẹ́yìn, ẹnìyẹn send àwọn pictures yẹn sí, ó dẹ̀ send videos. Tí n bá ní mo ṣe pẹ́rẹ́, tí n bá lọ lò pẹ́rẹ́, Gani á lọ sódò Third Mainland Bridge, á bẹ́ sí ni bòmí ní ṣe bẹ́ẹ̀. Ọbẹ̀ kì í mì níkún àgbà. Àgbàlagbà àgbàlagbà la wá, ọbẹ̀ ò gbọ́dọ̀ mì níkùn wa. Àwọn ò ní ṣe ẹgẹ́tì lọ́wọ́ ayọ́nu sí wa. Ṣùgbọ́n Gani, mọ̀ wọn ara ẹ o, mọ̀ wọn ara ẹ o. Ẹ fẹ́ ni tó ń ṣò fíìmù sílẹ̀ o. Ẹ̀yin náà pé Ibrahim Chatta, kẹ́ ẹ bẹ̀ sí ní máa ṣò fíìmù tiyín. Ẹ tètè wọ stúdíò, kẹ́ ẹ lọ máa record fíìmù tí sọ́rí fíìmù tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ fi wálẹ̀ pẹ̀lú fíìmù yẹn. Tèmi bá jẹ́ wọ ni mo fọlọ́ búra, bí tí ẹni dárúkọ nǹkan tó jọ mọ́ Ìgbòho, kódà máa sọ fún gbọ́n ọmọ mi pé ẹ fi máa yẹn sílẹ̀, ẹ má dá sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó ti kọjá, ó ti jìnnà. Look at him now, it's flying in the sky. Kò sí level tẹ rò kó wà yẹn mọ́. Ẹ̀yin bá dúpẹ́ ní tìrìbọ̀ tá tó gbòòrò ó ti lọ. Last man standing, Ìgbòho ṣá, bàbá àgbà owó, bàbá dámì tuale oyana. Peace out, láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV.